Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.
Ìrírí, ìrírí, whoa, ìrírí bá lábẹ́ ọ̀run.
Shambhala, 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 Shambhala.
Ẹ̀rù, ẹ̀rù jẹjẹ. Ọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù bá. Àìrìnjìnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ bọ́dẹ̀ gbó títí yóò rọ̀kẹ́rẹ́ tó súnké. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀.
Kábíyèsí ń bọ̀, bàbá ń bọ̀, bàbá ń bọ̀.
Kábíyèsí mo kọ́lé àdé o. Káàdé pẹ́ lórí kì í bàtà àpẹlẹsẹ̀ kọ́kọ́ aṣẹ́dómi ni. Ọba ìkámọ̀ òpẹ̀kùn ni mo ń ké sí. Ìgbà yín tó tù wá lára yìí. Ìgbà yín tó tù wá lára yìí ò ní tán rárá yìí. Alásìkò yín tó
Kábíyèsí o.
Ẹ gbéra lẹ̀, ẹ gbéra lẹ̀, orí adé àgbẹ̀ yìí o. Ìlú Ìlúpéjú yóò ní dáhùn. Ìlọ́wáyá oníbodè àpò. Ẹ mọ̀ páwa náà ń dúró dè kí n lè wá sọ iṣẹ́ ribiribi tí mo ti gbé ṣe nínú ìlú Ìlúpéjú yìí látìgbà tí mo ti gorí àlééfà bàbá mi. Ó yá, ẹ já.
Kábíyèsí, a ní ìdí kákanjú. Ìkámọ̀ òpẹkùn onílùú péjú tìlú péjú. Ẹ wò kí àwọn aráàlú dúró ń bẹ̀ yẹn ká má èdè wọn ò kọrin títí dìgbà tá a fi dé ni. Àsìkò yín sàn wá. Ẹni bá sọ pé gbà yóò dùn kó kẹrù kó gboko bòmí lọ ni.
Èmi ò gbọ́ kankan.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni o. Ṣé láwa bá ṣe ń wò wáyìí, àwa létí ọba ń lé, àwa létí ọba lóko. Gbogbo táráàlú sọ báyìí pátá gbogbo ẹ̀ la gbọ́. Lásìkò yìí kábíyèsí, aboyún ilé wọn bí wẹ́rẹ́, àgàn wọn tọwọ́ àlàbòsùn. Àsìkò yín tù wá lára kábíyèsí, àbí tá a bá máa parọ́ ló kù.
Mi ò gbọ́ pa, mi ò gbọ́ kankan.
Kábíyèsí, bóyá lẹ mọ̀ wípé látìgbà tẹ́ ti jọba lù péjú yìí nígbà yín ti ń dá ló ti ń dá iléeṣẹ́ ńláńlá lẹ̀ sílùú wa yìí. Kábíyèsí ọba Ìkámọ́ Òpẹkùn onílùú péjú ti ìlú péjú wa, ìgbà yìí tù wá lára.
Orí mi wú. Ká dúpẹ́ f'Elédùmarè tó ń fún wa ṣe, àmọ́ àgbọ̀dọ̀ wá fọlá jìyọ̀. Ẹ já lọ dá wọn lóhùn káwa ṣojúṣe tiwa. Ẹ wọ mọ́tò tó wà wájú ẹ. Ó yá.
Kábíyèsí mo kórè adé o.
Kádé pẹ́ lórí kì bàtà pẹlẹsẹsẹ ìgbà yìí tó tura yìí ó ní tán láéláéláéláéláé.
Àṣẹ Èdùmàrè, kábíyèsí, kí adé yín pẹ́ lórí, kí bàtà yín pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí Ìkámọ́ Òpẹkùn, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lú gbogbo ìwádìí mi nínú ìlú Ìlúpéjú, mo rí i dájú pé àwọn ará ìlú Ìlúpéjú, àdúrà ni wọ́n ń ṣe fún yín, tí ó sì túmọ̀ sí pé àsìkò yín ó sàn wọ́n sówó, ó dẹ̀ tù wọ́n lára. Bí bẹ́ẹ̀ kọ́, tára bá ń rọ àwọn ará ìlú, wọ́n á ti pariwo.
Kò lè ṣaláì má rí bẹ́ẹ̀. Ìlú Fẹ́mi lóye ni mi ò gbọ̀nà ìbòrú dépò tí mo wà yìí. Orí tó bá máa dádé, inú agogodẹ ló máa ti wá. Ọrùn tó bá máa wọ jìgbà ìlẹ̀kẹ̀, inú agogodẹ náà ló máa ti wá. Ìbàdí tó bá máa lo mọ́sáàjì, aṣọ ọba tó ń taná yanranyanran, níbo ló máa ti wá? Ah, ṣe bá mọ Yorùbá ní ẹ̀wọ̀n parí ẹ̀.
Nínú agogo idẹ náà ló máa ti wá.
Ok, orí adé á gbé ẹ.
Àṣẹ Èdùmàrè. Kábíyèsí, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní tẹ́ fún mi láti wá interview yín for the very first time. Ẹ ṣé gan. Wọ́n fẹ́ tọrọ gáfárà lọ́wọ́ yín láti ṣe àfihàn ààfin yín àti láti fi àwọn ẹbí ọba hàn fún àwọn olólùfẹ́ wa tí wọ́n mọ̀ wọ́n tẹ́lẹ̀.
Ṣé gbogbo ètò túkà lẹ́yìn ṣó máa fún mi lówó?
Dandan ló máa dowó.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Olúwa nílẹ̀ àti ẹ̀kọ́ ẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti yá, ó yẹ mí náà.
Ẹ ṣé sà. Ẹ ṣé kábíyèsí.
Ó ṣe olórí Àṣàbí.
Ó yẹ kó ti máa relieve yín díẹ̀ díẹ̀.
Ẹ díẹ̀ díẹ̀ bí mo ṣe wá fi rọ́gàn òye mi ẹ́. Bó tẹ̀ ṣe wá jẹ́ pórí ẹ̀ ni mo lọ rest lè gbà mo yọ̀ ṣubú gan kò yé mi. Ẹ tó fi di tí mo fi rọ́ báyìí.
Kí náà máa rọra ṣe gbọ́. Tó bá ti fẹ́ wọ bathroom kẹ́ máa.
Ọkọ ẹ ló ń bọ̀ yìí.
Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí.
You can go to that side. Go to that side.
Ẹ wá yìí.
Mo lálejò tẹ́lẹ̀ ní màmí.
Ó gàrí.
Ìyá ọba ló jókòó yìí. Ìyá tó bí ọba Adéníjì oníkàmú òpẹ̀kùn wọn of Ìlúpéjú Kingdom.
Wow. Oh, mama, ẹ pẹ̀lẹ́ máa.
Thank you.
Àgbà yín á dalẹ́ máa.
Àmín àṣẹ.
Ẹ dẹ́ pẹ́ fún wa lágbára Ọlọ́run máa.
Àṣẹ, àṣẹ.
Yes ma, nice meeting you.
Ẹ ṣé, káàbọ̀ ìyá mi, káàbọ̀.
Yes, ma.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ olórí àgbà yìí.
Oh, she's so pretty.
Yeah.
Nice to meet you, ma.
The wife of my youth. Àti ń bára bọ̀ ọjọ́ ti pẹ́.
Yes, ma.
She is the brain behind this glowing skin.
Wow.
Yóò sáwọn kò sáwà.
Ẹ ra mà.
Yes, ma.
Ẹ káàbọ̀ sáàfin wa.
Ẹ ṣé, ma. Thank you.
Yeah. Ó wá kú olórí kejì, olórí Ọlájùmọ̀kẹ́. I'll make sure you see her before you go.
Oh, yes. Olórí Ọlájùmọ̀kẹ́. Àwọn gangan ni mo fẹ́ rí. Àbí kí n sọ pé àwọn làwọn ayé fẹ́ rí. Because ṣe mọ̀ pé wọ́n wà very popular on the social media. Tó bá post báyìí, views máa lọ, comment, likes, fashionista ni wọ́n.
Ìyẹn lólórí náà.
Àwọn gangan lọmọ tó ń sọ, as in wọ́n ta. Yes, ma. Ẹ̀yin náà pretty, ma. Yes, ma.
It's okay. I will make sure you see her before you go.
Ayaba, hey, ayaba, ayaba o, ayaba, eh, eh, eh. Ẹ má fojú dayaba.
Ọmọ ọ̀gá akéwì lèmi jẹ́, èmi ò kí ń ṣe yáàfin, ìyá wa ń bẹ lálàáfíà ara.
Wàá dẹ̀ júwe ara ẹ. Ẹ wàá sọ pé ẹrú ayaba ni ẹ o. Ẹ wo, orúkọ tèmi ni Àjàdí. Èmi ò kì í ṣọmọba o. Ẹ ó súnmọ́ ẹrú ni mí, ó jìnnà sọmọba.
Àjàdí ọ̀rẹ́ mi. Alaska ni èmi ń jẹ́, èmi tó súnmọ́ Àjàdí. Èmi mo súnmọ́ jù. Combination àwọn méjì ni Àjàdí Alaska. Èmi kì í ṣe ọmọọba o, mi rẹ̀ kì í ṣe olórin.
Àmọ́ ẹrú ni ẹrú ń jẹ́, ìgboro àtọ́jọ́ mi ládìí ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Orúkọ tèmi ni Àlàkẹ́ Ìyá Ìjẹ̀ṣà. Méèsì olórí o, ààyò olórí Ọlájùmọ̀kẹ́ ni mí.
Adéyẹmí Adédèjì ni èmi jẹ́, ọmọọba Ìlúpéjú, ọmọ olórí Ọlájùmọ̀kẹ́.
Yes, èmi lọmọ tó ń sọ, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Èmi gangan ni olórí, ọmọ tó ń sọ, ọmọ tó ta lẹ́nu, ọmọ tí ò pé méjì ní ààfin Ìlúpéjú, tó bí àrólé àkọ́kọ́, Adédèjì ọmọ ọba. Ẹni tó bá fẹ́ kú kó lọ kú, ẹni tó bá fẹ́ larí mọ́gi kó larí mọ́gi. Èmi ò rán ìyá láyà ẹni bọ̀. Orúkọ mi Ọlájùmọ̀kẹ́ ni.
Ẹ̀yin tí wà nílé lóko àti lẹ́yìn odi, mo lérò pé ẹ̀ ń bá ètò ká lọ. Àwa lélẹ̀ ní ààfin ọba Ìlúpéjú pẹ̀lú olórí láàfin Ìlúpéjú, ṣẹ́ríbáyé rẹwà, ṣẹ́ríbáyé dùn lọ́mọ, àti àwọn òṣìṣẹ́ ọba Ìlúpéjú.
Àjàdí mi wọ́n.
Ṣe fún mi láǹfààní láti interview yín. And I must say you're looking very beautiful.
Àwọn pọ̀ yeye, ó pọ̀, ó fàì.
Ẹsẹ̀ yín náà ní sí ní palace wa.
Àṣẹ Èdùmàrè.
Ayaba, hey, ayaba, ayaba o, ayaba, eh eh eh. Ẹ má fojú dayaba. Ayaba o, o, ayaba, eh, ayaba, ayaba, ayaba. Ẹ má fojú dayaba. Ẹni bàbá yaba ta fẹ́lẹ́.
Irú rádaràda wo ni olórí Ọlájùmọ̀kẹ́ ń ṣe lórí social media? Láì ṣọmọdé. Nǹkan tí wàá dé lu báyìí o, pẹ̀lú tí social media máa dálẹ̀. Odindi olórí ọba láàfin kó máa fi rí ẹ̀ṣẹ̀ síbẹ̀ lórí social media. Olórí Ọlájùmọ̀kẹ́, ayé kọ́ ló ń ṣe yìí o.
Daddy, daddy, ẹ wo olórí Ọlájùmọ̀kẹ́, wọn ò ṣẹ̀sín o, olórí wa já ni daddy.
Olórí já ni?
Bẹ́ẹ̀ ni daddy.
Ah, ta lè ṣe ò bá gbè tẹ́lẹ̀ tí ò bá ṣe légbò irú ìbọn. Nígbà tó jẹ́wọ́ náà, ìjókíjó ìranù ló máa ń post lórí social media. Jọ kí wàá lọ wá fẹ́ sọ? Mi ì tí ì ráyè tiẹ̀ ni. Tí n bá dé, wàá mọ̀ pé mo dé, mo sì ń wò ẹ́ ràn mí.
Daddy, ẹ wọ ẹyin ní kẹ́ tẹ̀ síbi táyé ń tẹ̀ sí. Ẹ wo daddy, ẹ já.
Kémi já?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni daddy.
Ìyá aláyẹ ẹ ló máa já. Wàá ríran wò. Tí mo sì máa bá ọ fà, àbọ̀ abániwọ̀ ń tiẹ̀, ọmọ olóde òkúta.
Ayaba, yeah, ayaba, ayaba o, ayaba, eh eh eh. Ẹ má fojú dayaba. Ayaba o.
Wọ́n tiẹ̀, ó máa bá mi lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó ń ta gold yẹn. Sọ fún pé mo ní ọjà tí mo sanwó ẹ̀ ń jẹta yẹn pé kó bá mi kó fún mi.
Tí mo bá kúrò bẹ́ẹ̀, níbo ni kí n yà sí? Bóyá ibòmíì wà kí mo fẹ́ lọ kí n lè rọ́pò.
Ó lè gbàbẹ̀ máa lọ léyìn.
Ojúlé ojúlé.
Àkáǹtì tí ẹ ṣẹ̀ṣẹ̀ ṣí lánàá ṣe ló bẹ̀rẹ̀ sí grow gágá.
Ń gbéra, ẹwọ engagement rẹ̀.
Followers ti pọ̀.
Comment tó thousand. Àwọn èèyàn like yín gbòòrò.
Ìtẹ́ wá post last yẹn. Ayẹyẹ comment ẹ̀ pọ̀ jù. Ìkànnú ẹ̀ ni wọ́n ní this olórí sabi fashion.
Ẹ̀ẹ́dẹ̀ ní this olórí is forever a young girl. Àwọn èèyàn bọ́ mú yín, àwọn èèyàn bọ́ mú yín.
Ele ah ele pọ̀
Ká jáde.
Ṣé olórí burúkú játijàti ni olórí yìí ni tó ń ba ìṣẹ̀ṣe jẹ́? Kò yẹ lẹ́ni tó yẹ kó gbé ní ààfin. Inú igbó hàn, inú ìgbẹ́ ló yẹ kó máa gbé. Kò ní dá fọlọ́.
Bẹ́ẹ̀ ló ṣi sọ́hun jọ. Wọ́n bá ti ẹ̀rọ ọmọ níṣẹ́ ẹrú ṣe bá fi tọmọ jẹ ọ̀dẹ̀ játijàti. Wá tí wọ́n ní kẹjẹ lọ́ máa ṣòṣì kẹ máa ṣorí burúkú bẹ́ẹ̀. Àwítán ìwọ náà òun ká òṣì jáde ẹjọ́ lọ́ máa ṣòṣì bẹ́ẹ̀.
Ó lọ́pọlọ.
Wo ìwọ nínú àwọn coded account wa yẹn, lọ fi ṣépè fún wọn, bá mi lọ fi ṣépè fún wọn. Ìtòfíì pé àdúrà ló tọ́ sí, wàá wá lọ ṣe àdúrà fún wọn. Bí mo ṣe ń rán ẹ ní kíákíá yẹn, òun ni kò ṣe lọ máa jẹ́ iṣẹ́ yẹn fún mi ní kíákíá. Èpè ńláńlá gidi gan ni o.
Guess what?
What was that?
Guess now. I won't take if my life, my guess.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi bàbá jẹ́jẹ́ lè mi.
My visa has just been approved.
Kó ṣì dànù. Ẹ ń ṣí eré papọ̀ ni. Kí ló ń dùnnú yín náà? Kí ló ń dùnnú yín tẹ́ ẹ̀ ń sún mọ́ra yín, tẹ́ ẹ̀ ń gbé mọ́ra yín? Ó dà pé ìwọ burú tiẹ̀. Jọjọjọjọ, ìwọ dẹ̀ ń wọlé bọ̀, òun káyàbọ̀, ń ṣe gbogbo ẹ̀. Ó ní your visa has been approved. Kí ni visa náà tán approve tínú ẹ̀ ń dùn sí? Mò ń sọ nǹkan tó ń dùn mí. Gbogbo nǹkan tó wà nílẹ̀ tó bá tó gbọ́ tí wọ́n ń sọ yẹn, kò sí ìtò lè ṣe ń bẹ̀. Kò sí òun gbọ́ tó sọ pé wọ́n ń ṣépè fún mi, wọ́n ń bú mi lórí TikTok. O ò lè lọ síbẹ̀ kò ṣépè fún ìtò yẹ kó ṣépè fún, kò lọ síbẹ̀ kò ṣàdúrà fún ìtò yẹ kó ṣàdúrà fún. Tó bá jẹ́ ìyá ẹ ni wọ́n ṣépè fún bẹ́ẹ̀, ṣé ò ní ṣàyà gbangba? Ò ní ṣépè, ò ní rán wọn padà lọ sílé? Sórí ẹ burú ni.
Wáyọ̀ ní ewo Amẹ́ríkà visa àti wọ́n lọ́kọ̀ọ́gùn.
Nǹkan ayọ̀ wèrè wo? Ọ̀rọ̀ visa, visa òṣìwò, visa tí mo lè ya, tí mo lè gbọ́n yá dànù.
Ìwọ àpárá wo nìyẹn? Ẹ máa ya visa. Ẹ máa ya visa olórí, ẹ stop, ẹ jàre, ẹ stop.
Irú àpárá wo ni? Wọ́n tún tún yálẹ̀.
A tún ti gbọ́ pa o.
Kábíyèsí o.
Bí àwọn aláwàdà bí àwàdà bí àwàdà pọ̀ lọ́rọ̀ yìí.
Ẹ kí ni ká wá ṣe? Àṣà ní para wa.
Àbí o.
Kábíyèsí, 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 ẹ wo nǹkan tí máa fi ojú olórí Àṣàbí rí. Kábíyèsí,
Olórí Ọlájùmọ̀kẹ́, ṣé èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń fi mí gúnlá gidi? Ẹ́ tí ò bá tiẹ̀ rí ẹnì kọ́kọ́ bá ẹ sọ̀rọ̀, ṣé kò yẹ kí ọpọlọ ẹ sọ fún ẹ wípé ìwà burúkú gbà lóhùn sọmọ mi yẹn? Ẹ́ ṣé ò tiẹ̀ kí ń jókòó kó máa ro ìwà tó ń wù ní?
Orí tèmi ni ò pé àbí? Tí ẹ̀yin bá kọ́ ọmọ yín tó gba ẹ̀kọ́, ṣó yẹ kó já lu ibi tí èmi àti ọmọ mi ti ń sọ̀rọ̀ tó ń pariwo ẹ "My visa has just been approved"? Èmi náà jagbà lọ́wọ́ ìmọ̀lẹ̀ ṣe kí ni mo gbọ́ yẹ pàrọ̀.
Ẹ̀yà visa, ẹ bá má ṣe bẹ́ẹ̀, ó pọ̀. Ẹ bá má ṣe bẹ́ẹ̀, olórí, kò dáa. Àbí olóyè?
Olórí tẹ jẹ́ láàfin, kò jẹ́ kí mi tiẹ̀ mọ tèmi lè sọ. Mímọ́ tèmi rò lọ́kàn ara mi ni pé gbogbo wa la mọ wàhálà tuntun rí kó tó di pé wọ́n máa rí físà gbà. Ẹnì kan tó wá jàjà rí gbà, ẹ sì mú obìnrin ẹ fàyà. Ẹ wò kábíyèsí, ẹ̀yin lẹ lè bá a yanjú ọ̀rọ̀ yìí sọ̀tún lósì o. Torí èmi ò tiẹ̀ mọ orin tá à ń kọ sígbẹ̀dú o.
Ẹ má jà gbọ́rọ̀ ìbẹ́ẹ̀ tó gbàgbọ́ tí o. Ọ̀rọ̀ yìí kábíyèsí ló máa yanjú ẹ o. Olórí àgbà, ẹ wo, ẹ mẹ́nu kó ń bẹ̀, ẹ dáríjì, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé ẹ.
Ẹ̀yin olóyè, ṣe ń wò mí ràn yín? Ṣé wàá rí fi kọ́nà wò yìí? Àìfi ní pé ní àìfihàn pé èèyàn tó mẹ́rin kó sọ́bà tẹ́wọ́ lù. Kí ni mo fẹ́ dá sínú ọ̀rọ̀ rọrùn yìí? What is it I want to say? Tó bá respect mi ní sọ́ máa ṣe nǹkan tó ń ṣe. Ẹ ó yá, ẹ tẹ̀ máa kóra yín lọ náà, ẹ tẹ̀ máa lọ náà.
Ẹ kábíyèsí, kí ni nǹkan tí mo gbọ́ tẹ́ sọ yẹn náà? Ká máa lọ? Ṣé nǹkan tá a fẹ́ sọ sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn? Tí ẹ fẹ́ jẹ́ kí Jùmọ̀kẹ́ máa fi wí pé ìwà tó ń wù yẹn àṣegbé lòun ṣe.
Ẹ tẹ̀ sì máa lọ náà.
Kí ni mo gbọ́ tẹ́ sọ yẹn? Ẹ pè mí ní Jùmọ̀kẹ́.
Ẹ̀hẹ́, ṣé o ti parúkọ dà ni?
Ooo, ṣé mo ti porúkọ dà? Olórí ibẹ̀ ńkọ́?
Ó wà láǹdà.
Ó dà, èmi náà dá padà o. Àṣàbí.
Èmi ló la orúkọ mọ́ lórí.
Àṣàbí, mo tún tún pè.
Ó la orúkọ mọ́ mi lórí. Ó ti kọjá ìyẹ púpọ̀ jù o. Ó ti kọjá ìyẹ púpọ̀ jù, bí kì í ṣe ẹgbẹ́ ẹ. Jùmọ̀kẹ́.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mo lẹ́ni bàbá ya bàtà fẹ́lẹ́fẹ́lẹ́, ìgbà ìyá àrùn yege.
Mo ṣáà ń bẹ̀ yín ní ẹjọ́, ẹ má bínú pé mò ń pariwo láàfin lọ́sàn-án, ẹ má bínú.
Mi ò kó bínú. Yorùbá ní inú ilé ẹni láti ń jẹ̀kútì onídòdó. Ká ní gbogbo ariwo tẹ́ ẹ pa ẹ̀kọ́ sáwọn olóyè mi around. Mi ò ní rí sí. Àmọ́ kí ni mo fẹ́ ṣe náà? Mo ti fi ṣọ́ọ̀ṣù, mo ti fi para.
Ní ẹ̀wù wa tí olórí Ọlájùmọ̀kẹ́ rò, ṣé wà tó dáa ni? Ṣó dáa ní visa tí ọmọ ọlọ́mọ ti ń wá láì mọyì ọjọ́, ó wá tẹ̀ lọ́wọ́ tán, ó wá mú wá yá láì ṣapá, láì ṣarungún.
Kódà, kódà. Fi yá mi, fi yá mi.
Ti bọ́.
Ah, olórí.
Olórí Àṣàbí, ṣé mo pẹ́ máa ń kọjá yìí ní ṣá? Ṣẹ́yìn ni orún kàn lálẹ́ yìí, tẹ wá kúnlé òṣì síbẹ̀ yẹn bí àárọ̀ ìdènà, tẹ̀ ń wí wótò wóró bí ẹyẹ ìbáka.
Kábíyèsí, ṣé ń gbọ́? Ṣe bẹ́ẹ̀ rí? Ẹ̀ ń gbọ́ bóyá ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Ṣé tí mo bá tún dá lóhùn sí kò ní dáríwó? Ó dà, mo ti gbọ́.
Àmọ́ ẹran ti sọ fún ẹ, sọ pé ìwà burúkú ló wù yẹn, ìwà ọ̀dájú, ìwà arúgún, ìwà ìkà òun ló wù yẹn. Ó dẹ̀ máa jìyà ẹ̀ torí kò sẹ́ni tó máa ń ṣerú ẹ̀ tó ṣe é gbé. Ó dẹ̀ lè mú jẹ, ó lè mú jẹ o, ó lè mú jẹ.
Kábíyèsí, ṣe mọ̀ pé tẹ bá pa agbo fún èmi àti olórí Àṣàbí, mo máa nà wọ́n paṣá.
Hear yourself talk. Tó bá ń tọ̀wọ́ náà ló fi ràdàrà pa fún ẹ mọ́.
Kábíyèsí, ṣé nǹkan tí mo wá ṣe náà ṣóun náà ló wá burú tó gbogbo level tó wá ń ṣe paparazzi tó ń ṣe?
Kò ọláyé kò burú o. O mú valid visa, ó yá. You turn into pieces. Ó ló dájú. Kò burú o. Ṣé oorun ló kàn?
Bẹ́ẹ̀ ni, oorun ni.
Kí làwa yé wa wá ṣe?
Àbí.
Pẹ̀lẹ́.
Ayaba nìṣó, olórí síwájú, ayaba nìṣó, kọ́ba máa bọ̀ lẹ́yìn.
Pẹ̀lẹ́.
Mo láyaba nìṣó, olórí síwájú, ayaba nìṣó.
Ọlábísí, kí ló dé tó ń hùwà báyìí? Ṣé Bọ́lá Akínlẹ́ni ní mọ̀sán ká mú kíkan? Lọ́rọ̀ visa àbúrò ẹ ni. Mo fẹ́ kó tètè bá mi ṣe sọ kó lè tètè rí gbọ́, ọjọ́ tí ń lọ. O ṣùọ́ ń bọ̀ ń gbọ́, princess. Wọ́n lò drop police report àti affidavit.
Mo ti send sí wọn lọ́fíìsì wọn lánàá.
Hello? Ohun ẹ̀ ló ń gbọ́ yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi bí ó lóun ti mú wá sí ọ́fíìsì ẹ̀ látànà. Ó dáa. Ó ṣé bàbá mi. Iyekíye tó bá kù, ìwọ ṣáà jẹ́ kí mi mọ̀. Ṣó ti gbọ́? Oh, that's good. Ó ṣe, ojú òní tiẹ̀. Ó ṣe, tètè bá mi yáwọ́ sí jọ. Ó ṣé, God bless you. Mo dúpẹ́ o. Ó ṣé. Everybody á gbọ́. Ẹ̀dá.
Grandma, bọ̀ ṣó dáa?
Látìgbà tí olórí Ọlájùmọ̀kẹ́ tó ti ya visa mi, ní daddy mi má lè rí kankan ṣe sí. Kábíyèsí ò dá sọ́wọ́n tẹ̀jẹ́ kọ́ mọ́ kí aláìsí pé nǹkan tó ṣe ò dáa. Ọ̀rọ̀ visa là ń sọ yìí. Tó bá wá yá, wọ́n láwọn fẹ́rẹ̀ẹ́ pọ̀ láàrin wa. Ṣé bóyá fẹ́rẹ̀ẹ́ pọ̀ lélẹ̀?
Ọmọọba, sórí ìlú gángan tó ń wo yẹn, tó bá kọjú sẹ́nìkan, ọ̀tọ̀ ní ibi tó máa ń kọ sí ẹlòmíì o. Á kọjú sẹ́nìkan, á kọ̀yìn sí ẹlòmíì. Ọ̀rọ̀ kábíyèsí tó ń sọ yìí, gbogbo iṣẹ́ tí mò ń jẹ́ yìí, bàbá ẹ̀ náà ló rán mi. Ẹ ó dáa, tí ò bá rán mi, ṣé mo lè máa dá gbogbo iṣẹ́ ìjẹ́ lọ́wọ́ ara mi ni? Ṣé o wá rí gbogbo yín lẹ mọ́rú bàbá tẹ̀ ni? Dídákẹ́ tó dákẹ́ kí kúkú ṣe ta ilé jà, kì í ṣe ta ilé sọ̀rọ̀. Àmọ́ ṣe ló mọ̀, ìwọ fúnra rẹ̀ mọ̀, ó mọ̀ wípé ohun tó fẹ́ ni wípé kàlàáfíà ṣàjọba nínú ààfin. Kí ni ká ti gbọ́? Ṣé ààfin ló yẹ kán ti máa gbọ́ ariwo lójoojúmọ́ láì sinmi láì ṣàárẹ̀? Sórí ọ̀rọ̀ tó lórí Ọlájùmọ̀kẹ́ yẹn, ẹ ṣàrọ̀ra fi sáàyè ẹ ṣe ní ẹ̀kẹ́ ẹ̀dẹ̀. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọ̀rọ̀ visa ẹ máa yanjú padà. Ṣó ti gbọ́? Má bínú ọkọ mi. Irú ọ̀kín ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ abíṣujókọ ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ fà ní Ọlálọ́mí lọ́jọ́ sí.
Olóyè ọ̀tún.
Ìyálóde ìlú.
Àbòsí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Rìkíṣí wá pa wọ́n pọ̀, wọ́n donímùlẹ̀ ara wọn. Nǹkan tèmi wá mọ̀ tó dá mi lójú ni pé nǹkan tó pa àwọn méjèèjì pọ̀ báyìí ló máa tú wọn ká. Ìtorí èmi látijọ́ mo ti ń rìn, mi ò mọ ibi tọkùnrin ti nábòsí bí eléyìí.
Ìyálóde.
Ọ̀tún.
Kò yẹ kọ́rọ̀ Olúkòsí yà yín lẹ́nu ni. Ẹ ti mọ̀ pé Lúkòsí tẹ́lẹ̀ ọba àbòsí ni. Èmi ò mọ tó ń rí jẹ tàbí tó ń rí mu lọ́dọ̀ olórí Ọlájùmọ̀kẹ́ tó fi ń ṣe ṣòṣòṣòṣòṣòṣòṣò káàkiri. Ìbẹ́ẹ̀ tún gbọ́n tó wí.
Kí ló tún sọ?
Ó lálára lára ọ̀tá òun. Àwa ló kó àìsùn, ó kó àìwò. Kábíyèsí ò sọ wípé gbogbo ohun tí olórí Ọlájùmọ̀kẹ́ ń ṣe kò dùn mọ́ òun nú. Àwa sì ń sọ pé kò dáa. Kí n tiwa. Àbòsí náà ló ń ṣe.
Olóyè ọ̀tún.
Wà ní pẹ̀lú ẹ̀.
Kábíyèsí ò lè sọ pé ó ní òun lára. Ṣẹ́yìn ò mọ̀ pé olórí Ọlájùmọ̀kẹ́ ti ṣẹ̀fọ́ fún kábíyèsí jẹ ni? Wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ò lè sọ dòdò mọ́.
Ìyálóde, ìtẹ̀mí tí ẹ fẹ́ kó mọ̀ ni pé bí ẹ bá ṣe pé kábíyèsí dáa tó jẹ́ lásìkò ẹ̀, gbogbo nǹkan mèremère ló ń wọ̀lú táwọn aráàlú fẹ́, táwọn olóyè náà lè filẹ̀ Yóò rò pé àtàwọn aráàlú àtàwọn olóyè àti nínà ká àbùkù sólórí Ọlájùmọ̀kẹ́ ni. Ṣùgbọ́n ọlá kábíyèsí ló ń jẹ, kábíyèsí la fẹ́ kí á wojú ẹ̀.
Òótọ́ ni. Tán bá tiẹ̀ dẹ̀ wá ń dín owó alágbàfọ̀, ṣó yẹ kó wá pàtó lé ni? Nítorí mi ò mọ ibi tí kábíyèsí ti rìnnà pàdé irú ọmọbìnrin yìí o. Pa mí ń kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ. Ah! Ẹ wò, èmi lọ́n tèmi o, mo nípàdé láago 2:30 pẹ̀lú àwọn ìyálọ́jà. Aago 2 dẹ̀ ti kọjá ìṣẹ́jú 15 báyìí. Èmi ń bá tèmi lọ.
Kò sí wàhálà. Envelope tẹ bá ṣàgbàbọ̀ lọ́hùn.
Ẹ
Ẹ má gbàgbé àwa náà.
A lè gbàgbé yín o.
Ẹ má gbàgbé o. Tó bá kọ́ sínú, ó máa kọ́ sáyà o.
Lúkòsì, kọ́nàkọ́nà ti na ọmọ ẹ̀gà, ìjà ń bọ̀, ìjà ò tí ì dé o. Ṣé èmi ni Ọ̀túnba àti Ìyálóde ni wọ́n ń fi ẹnu burúkú sọ rọ́bìṣì síbẹ̀ yẹn?
Kí lẹ ṣe rí? Ẹ tí ì rí nǹkan kan. Wọ́n gbèrò wípé gbogbo ọ̀nà máa confuse kábíyèsí kán lè lé ìdàrú kó láàfin. Bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo àtẹ̀kù pátápátá pé ó mú dòjútì bá kábíyèsí àtàwọn aráàlú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó dáa, ọ̀rọ̀ òkèrè ni tí ò bá lè kan adi kan. Lúkòsì, mo gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ, àmọ́ mi ò tí ì gbà. Ó di ìgbà tí mo bá fi ojú mi méjèèjì báyìí, tí mo bá fi rí Ọ̀túnba àti Ìyálóde kí n tó gba ọ̀rọ̀ tẹ́ sọ.
Tẹ́ bá fojú kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ gbogbo ọ̀rọ̀ yìí.
Ta ló sọ fún mi? Ẹ̀yin lẹ sọ fún mi. Màá sọ fún wọn pé Lúkòsì o, òun ló sọ fún mi, nítorí pé kò sí ikú tó máa pa àgbàlagbà tá à ní bá polo orí ẹ̀ níbẹ̀.
Olórí, olórí. Èmi ò sọ bẹ́ẹ̀ o. Ó dáa, ẹ lọ sọ bẹ́ẹ̀ fún wọn. Ó ìjọ mi ilẹ̀ ṣe di. Nígbà tí bá tún gbọ́rọ̀ mi ní sọ fún yín mọ́. Èmi tí mo ràn yín lọ́wọ́, tí mo ń ṣòfófó fún yín, èmi náà lè tún wá fẹ́ da gbogbo ẹ̀ lé lórí. Kó a máa fi mí ṣẹlẹ́yà pé tọ́tọ́tọ́tọ́tọ́ Lúkòsì ti pọ̀ jù. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ má sọ pé mi ni mo sọ fún yín o.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ má sọ o. Yeah. Yeah.
Ṣáḿbálà, ṣé tí wọ́n bá lé mi kúrò ní ààfin ayé, ǹjẹ́ àyè wà fún mi ní ààfin rẹ lẹ́yìn ìkùlé ọ̀run?
Máa bọ̀, máa bọ̀, Àjùmọ̀kẹ́ máa bọ̀. Oníbodè wá sí ilẹ̀kùn fún Àjùmọ̀kẹ́ kó kọjá sẹ́yìnkùlé ọ̀run. Máa bọ̀, máa bọ̀.
Shambhala, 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 Shambhala.
Ẹ̀rù, ẹ̀rù jẹjẹ.
Àjùmọ̀kẹ́, ebi ń pa fún alágídí.
Àti fún aláìgbọràn ẹ̀dá ọmọ adarí oorun.
Àti pé kí ló dé tó pẹ́ kó o tó gbóúnjẹ wá fún wọn?
Ẹ yàgò fún mi jọ̀ọ́, ìgbà tí mo dé ni mo dé. Níbo ni aláìgbọràn àti alágídí ẹ̀dá wà?
Àjùmọ̀kẹ́, wọ́n ń bẹ lórí oko Ṣáńbọ́là tí wọ́n ṣiṣẹ́ àṣekúdórógbó.
Wọ́n ṣiṣẹ́ mọ́jú kẹlẹlẹ nítorí pé iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún wọn láti ṣe.
Àjùmọ̀kẹ́, Ṣáńbọ́là ń retí rẹ nínú ilé.
Ara bàbá ti kún.
Ẹ kú iṣẹ́ o, aláìgbọràn àti alágídí.
Àjùmọ̀kẹ́, irú oúnjẹ wo ló gbé wá fún wa lónìí?
Ẹ̀kọ gbóná ni àti àkàrà elépo.
Ah, ẹ̀kọ gbígbóná. Ah, ẹ̀kọ gbígbóná dẹ̀ fẹ́ sùúrù o. Ah, àmọ́ tá a bá fẹ́ kí àkàrà kó tú sépo ńkọ́? Ah, kí la máa ṣe?
Ẹ wo, tí ẹ bá ti jẹ oúnjẹ yìí tán, kẹ́ ẹ gbájúmọ́ṣẹ́ yín torí pé Ṣáńbálà ń dúró dè mí ní yàrá.
Shambhala, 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 Shambhala.
Ẹ̀rù, ẹ̀rù jẹjẹ. Ọmọdé ò débi ẹ̀rù.
Limo, jáde sí ìta, mo ní àlejò. Jáde, jáde sí ìta, mo ní àlejò.
Àjùmọ̀kẹ́, kí ló tó ń dà mí láàmú? Gbogbogbò, kí ló tó ń dà mí fọ́kọ mi láwọn sílẹ̀ fún mi? Ẹ Àjùmọ̀kẹ́, gbogbogbò ní ìwọ o. Ẹ ṣé o lè padà sóde ayé kó lọ bá àwọn ọkọ ẹni? Ó fọwọ́ dà mí láàmú bí.
Jáde síta, jáde síta, jáde síta, jáde síta fún èmi, jáde síta fún èmi. Má bínú, má bínú. Àyà mi, má bínú.
Shambhala, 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 Shambhala.
Ẹrù jẹjẹ. Ọmọdé ò débi ẹrù lẹ́rù bá. Àìrìnjìnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ bọ́dẹ̀ gbó títí. Yóò rọ̀kẹ́rẹ́ tó sùn.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Idiot wo ló ń jí mi yẹn?
Idiot kọ́, kábíyèsí ló ń jí ẹ.
Kábíyèsí, kí ló dé? Kí ló dé tẹ́ jí mi, kábíyèsí?
Ẹ ṣe bó mọ̀ kó wọ̀ lórún kan.
Níbo?
Níbo ló tún fẹ́ jẹ́? Ọ̀dọ̀ mi, of course.
Kábíyèsí, ẹ jẹ́ kó dọjọ́ mi, ẹ máa lọ.
Kí n máa lọ. Ó dáa, ṣé kí n kó sun bí? Ṣé kájọ sun bí papọ̀?
Kábíyèsí, mo ní kẹ́ máa lọ. Ẹ máa lọ. Ẹ máa lọ, ara nǹkan mi, ẹ máa lọ, kábíyèsí.
Ẹ calm down, mi ò lára nǹkan ẹ. Bọ̀já jọ máa lọ sọ́dọ̀ mi lọ́nkọ́ wá tẹ̀ wá máa àrà tó bá fẹ́ dá mi wá lọ máa dá.
Ẹ máa lọ.
Ọ̀dà, mo ti bọ́. Kí máa lọ.
Ayaba o, ayaba, oh oh oh, ayaba, eh, ẹ má fojú dayaba, ẹ má fojú dayaba o.
Kábíyèsí, ṣé torí nǹkan tí ẹ ṣe fi kọ́ọ̀jì mi lẹ́nìí lémi tí mo ti sùn tipẹ́tipẹ́ láti bí 8 o'clock?
Ẹ jọ̀ọ́, ṣé kò tó torí ni? Ká tẹ̀ wá gbà pé mo mọ̀ pé wọ́n kan ló ń kan. Àmọ́ mo dọ́dọ̀ ìyàwó ẹ̀, ó ń kanra mọ́ mi bí ajá lẹ́kọ̀ọ́ ni. Máa fowó rẹ̀ ṣe kí tí fowó rẹ̀ yàgò lọ́nà ni. Ṣé fẹ́ pa mí ni? Ẹ ṣe fẹ́ pa mí ni?
Kábíyèsí.
Mò ń jẹ́.
Ṣé fẹ́ gbọ́? Èmi ò ní lè tù yín lára o.
Kí ló dé?
Torí mo lálejò.
Irú àlejò ọ̀ràn wo nìyẹn? Ṣé kábíyèsí wà ní aago? Àlejò játijàti wo nìyẹn?
Irú agro rádaràda ò lẹ́yìn náà sọ, kábíyèsí? Agro indeed. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ sùn jẹ́jẹ́.
Kó lọ sùn.
Bẹ́ẹ̀ni, abẹ́fẹ́ ṣe pẹ̀lẹ́ jẹ́ ni.
Èèwọ̀, ó fẹ́ bà nǹkan agbára jẹ́ ni.
Ẹ jẹ́ kí n lọ sùn gbà yẹn.
Kó lọ sùn.
Ṣẹ́rí tó bá ti yá láti ṣe yẹn, á mà ti ṣe àrè lórí olórí rádaràda tẹgbẹ́ sáfin.
Alátiṣe tèmi.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Má dẹ̀ fẹ́ yàwó mi lé.
Ẹ fẹ́ bójú yá tún já.
Ọmọ kékeré tó tún kéré sí ẹ, má dẹ̀ fẹ́ lé ẹ. Má fi pẹ́pẹ́ rodó ẹ. Ara bóyá balẹ̀. Àbí kí ló yàn máa wọ̀ kẹ́nu lọ láàfin. Ẹ fẹ́ pa mí ni. Ẹ ṣe fẹ́ pa mí ni.
Bàbá sọkún, ó yẹ ká mọ ríran. Mo ní bàbá sọkún.
Ìyá wa, ẹ̀yin àgbà ni wípé àgùntàn tọmọ ẹ bá sọnù, ariwo tí mú gbẹnu ni wípé nǹkan ń bẹ, nǹkan ń bẹ, nǹkan ń bẹ. Ìyá wa, ojú wa ń rí tó láàfin ọba Ìkámọ́ òpẹ́kun.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, n tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ṣàlàyé fún mi. Ẹ mọ̀ pé mi pẹ̀lú yín ọ̀rẹ́ ni wá. Ẹ rántí tó lórí bá rán yín wá sílé ọ̀dọ̀ mi. Ẹ jẹ, ẹ mu. Wọ́n á tún fi nǹkan sí yín lápò. Ọ̀rẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má wàá jẹ́ kóhunkóhun ṣókùnkùn fún mi. Ó ti yé. Èmi náà wọ́n pè mí nípe pàjáwìrì ni pé kí n máa bọ̀. Mo dẹ̀ dé bíbá yín sìn. N tó yìí ń ṣẹlẹ̀ mi ò tí ì mọ̀. Bóyá tẹ́yin bá tètè ta mí lólobó ohun tó ń ṣẹlẹ̀, màá mọ ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ohun tí n bá fẹ́ ṣe.
Ìyá wa, wọ́n ní tẹnu bá jẹ ojú á tì, á lè ṣẹnu kọ́kọ́rọ́ sọ̀rọ̀ fún yín torí pé kí ni ẹ dá sí wa pọ̀, àwa náà sì gbọ́dọ̀ máa hùwà dáadáa sí i. Ẹ wò ìyá wa, ah, ìwà tó lórí Ọlájùmọ̀kẹ́ ń wù láàfin kò dáa rárá, kódà kò dùn mọ́ kábíyèsí nú. Ah, kò dùn mọ́ kábíyèsí nú o níbi wọ́n ṣe ń ṣe. Ìyá wa, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò dùn mọ́ kábíyèsí nú o, kò dùn mọ́ kábíyèsí. Bí mo sì ṣe ń wo yìí, ó dà pé kì í sojú lásán ìyá wa, kì í sojú lásán. Bẹ́yìn náà bá dókè, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ mọ̀ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Bóyá kẹ́ ẹ nà ọ̀sẹ̀ síta ni o, gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ mọ̀.
Ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi, ojú ò ní tì yín. Àwọn obìnrin á jèrè ẹ̀yin náà. Ẹ ní sórí olórí ikú. Ẹ̀yin náà á dàgbà. Tẹ́ bẹ́ ṣe pọ́n mi lé, tẹ́ fi ohun tó ṣókùnkùn sí mi, tẹ́ tàn mọ́lẹ̀ sí fún mi. Ọlọ́run á tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ayé yín. Ṣé ẹ mọ̀ pé tí bá ti ń lọ báyìí náà, òbí yín máa gbó. Ẹ má wọrí. Bíbí tẹ́ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ̀ sọ dé, gbogbo ẹ̀ ló yé mi. Ó ti yé yín sìn. Ọlọ́run á kọ́ mi wọ́n ṣe.
Tí mo ṣe fẹ́ràn yín nù ìyá wa, ẹ tètè mọ́ understand.
Understanding ló láyé. Ok, ọkọ mi, ẹ má wọrí.
Bàbá sọkún, ó yẹ ká mọ̀ ríran. Mo ní bàbá sọkún, ó yẹ ká mọ̀ ríran.
Wọ́n ní bòwò jẹ́ báwo tẹ̀ ní wíní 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 wíní. Wọ́n ní bòwò jẹ́ báwo tẹ̀ ní wíní wíní. Wọ́n ní bòwò jẹ́ báwo fi ìyókù sọdún alágẹmọ àwọn ọmọ alágẹmọ ogogo mọ́gà.
Wàláì mo ti mọ̀.
Kò le rárá.
Kẹ́ni tó wọ̀ wẹ̀ jẹ́ nǹkan tí mo fẹ́. Chọ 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 chọ.
Chọkiri
Ó yá jáde. Wọ́n ní.
Ṣó o ya wèrè? Ṣó o ya wèrè? Sọ ní kákúrọ̀ sí ẹ ní. Olúkálùkù akọ tí ẹ ní.
Ó sì jẹ́ kọ́kùnrin lórí ilé gbogbo ìgbà. Mọ̀ ń gbọ́ ọjà fún gbé adé.
Báwo jẹ́ bó wíní wíní lójú orogún.
Fo gbogbo sí náà torí wọ́n dáko gbogbo náà.
Kúlòdò.
Èjì wọ̀rọ̀gbọ̀ lójú ìyá ẹ̀ wò. Àṣàkà àṣàkà ó fojú jọ wí.
Ẹgbẹ́ gbogbo gbẹnu ní sọ̀njáde àìdẹ̀ fúnra ní lọ́rọ̀ sọ èwo ló ṣe kí kíkẹ́ gbàgbọ́ ṣé kúkúrú náà tún gbọ́n ni.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe kéwì táwọn ará Ìjẹ̀bú bá gbọ́ gbogbo máa kẹ́rù kúrò Ṣé ẹ máa wá fi sùúrù sí kí n máa sọ fún ilé ọkọ̀ọ̀kan?
jẹ́. À ń pa wọ́n dànù ni.
Ó bá yẹn sọ yẹn ò dáa.
Ó dáa, ó dáa.
Kí ni wíníwíní?
Máa bí mi, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀
Kí wá la sọ?
Ẹ ṣàjẹ́ sọ fún ilé ọkọ̀ọ̀kan. Wọ́n ní bòwò jẹ́ báwo tẹ̀ ní wíní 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 wíní.
Wọ́n ní bóun adé adé àdùn wíní wíní wíní.
Ẹ̀sìn olóró ló ń ṣe.
Mo láìkẹ̀ sí tó tiẹ̀ sí ná ọmọ pé 4 days ló ló ń bẹ̀.
Ẹ lẹ́ ń bí o. Ṣé wàá ó kẹ́yìn tèmi? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ TV.
Èmi nìyẹn.
Ẹ ń blọ́ọ̀gì o. Blogger blogger tó sá propro. Ṣé mọ́tàn yìí? Ẹ súnmọ́ àwọn massive blog.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń blọ́ọ̀gì o. Ẹ tún wá súnmọ́ àwọn ìyàwó sójà. Èèyàn òfò ní ibẹ̀ lẹ́yà. Based on one or two pọ̀lọpọ̀lọ àwọn nǹkan táyì náà wọ́n post.
Ìròyìn òfò ní.
Ìròyìn òfò kọ́ wá yìí.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ ṣé, ṣé mo bá yín dáadáa? Ẹ jọ̀ọ́, Olórí Ọlájùmọ̀kẹ́ ni mo fẹ́ wá rí.
Ẹ bá olórí nílé, àmọ́ wọ́n rẹjú lọ́wọ́.
Àwọn ló pè mí ní Wednesday pé kí n yọjú àwọn ní special things tá fẹ́ bá mi discuss.
Ẹ wò, ẹ tọ́ lẹ sọ ní ọjọ́ Wednesday tẹ́ ń sọ yìí, ibi lolórí dúró sí tán ti ń pè yín. Bọ́n ṣe pè yín gan lẹ gbé, ẹsẹ̀kẹsẹ̀ lẹ gbé. Àmọ́ wọ́n ń sùn báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún mo wà around because mo ṣe níbi tí màá lọ tí bá kàn bí gan.
Ìwọ ìmọ̀ wọ̀rí, ǹjẹ́ kí mi lọ bá yín pè wọ́n wáyé ní ìṣe problem jẹ́ mi.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, sister.
Ayé ẹ̀ mọ̀ yẹ o, ayé ẹ̀ mọ̀ yẹ o. Ẹlẹ́tẹ̀ tó fi sí ìmúṣẹ́ tẹ̀ sínú akátẹ̀ wo ọ̀tẹ̀ sọ ọmọ tẹ́ǹtẹ̀ O sì mọ 10 after 10.
Àwọn ten table.
Ẹ àbí 10 table la. Ọ̀tẹ̀ o. Olórí èhó, olórí èhó wide world, olórí ń sùn lọ́wọ́, ẹni tára ń kan, ẹni tínú ń bí lọ, ẹni tó pé tó bá rí yàn bígbà tí ajá fẹ́ lọ jó gàlàlà lọ́dọ̀ ẹ̀kún nù, wọ́n fẹ́ jẹun.
Àwọn egbò gbogbo ẹnu rẹ sọ̀n jáde, ṣé wọ́n ló rán mi níṣẹ́ ni? Ṣebí wọ́n sọ yí pé ẹni kó bá rán ni níṣẹ́ lèèyàn bẹ̀rù, èyí ò bẹ̀rù rìn àjẹ fún mélòó bẹ̀rù rẹ, àbí kí ló sọ pé ọ̀rẹ́ mi?
Èmi ò bá ní kó gbọ́ nǹkan tá Alaska sọ o.
Kí ni kó gbọ́?
Ah, ó mọ̀ pé ìyá wa ń bínú.
Wo gbẹ́nu sọ́njàre ìyá Alaska. Wo dákun, lọ sọ fún olórí pé àlejò ń béèrè mọ́ lọ.
Ìwọ mo mi wà jáde lọ́ba ń pè wá.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Mọ́ lọ jàre.
Àgbàyà ni o.
Ìkọ́ ìkejò lẹ́sẹ̀.
I never see your type before. Oyin mama bó ṣe ń ṣe ní kó sí mọ́ ṣe lọ. Ká ní kí wọ́n lọ bí ọmọbìnrin tó yẹ kó ní kó lọ ṣe tẹ́
Mo mọ̀ mọ̀ jù lọ ni.
Àgbàyà ni.
Sígbà tí wọn náà sọ true life story ẹ̀ ń sìn, tó burú jù ní tí ò bá tẹ́ ààrẹ ò ní balẹ̀, ẹ̀jẹ̀ ó tẹ́ ẹlẹ́tẹ̀ ni orí tó dàbí jíà.
Ah, mama five, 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 five.
Kò ní sojú mi. Ẹ olórí ń bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ dákun, ṣé báwọn ẹgbẹ́ yín làwọn tí ẹni yóò lọ, ẹ bá bínú, ẹ dákun, ṣé báwọn ẹgbẹ́ yín làwọn tí wọ́n máa ń ṣe matchmaking? Sẹ́yìn dùn tó lọ́mọ ọkùnrin ni ẹ̀yin náà sá ti máa rí.
Láǹpọ̀rọ̀ yìí ó fẹ́ mọ́ láronú, ọ̀rọ̀ yìí rú mi lójú. Ó rú
Ọlájùmọ̀kẹ́, gbọ́, kí ló dé tó ń kanra? Wọ́n ní láti bí ijọ́ 3 gbogbo everybody tó wà láàfin ló ń kanra mọ́. Kí ló ṣẹlẹ̀?
Màámi, nígbà tẹ́ wọlé ń sìn, ṣé mo fò mọ́ yín ni àbí mo gé yín jẹ?
O ò lè fún mọ́ mi nígbà tó kì í ṣajá.
Ẹ̀ẹ́n, ẹ mọ̀ pé mi kì í ṣe ajá. Tí ẹ ò bá fẹ́ kí n fò mọ́ yín, kí n gé yín jẹ, á better kẹ́ máa lọ sínú ilé yín.
Ọlájùmọ̀kẹ́, èmi máa ní.
Màámi, màá bà ojú yín jẹ́ o, màá fò mọ́ yín, màá gé yín jẹ jágajàga, màá bà ojú yín jẹ́ o, torí pé bí mo ṣe wà báyìí, ara ń kan mí gidi gan o.
Ọlájùmọ̀kẹ́, ṣó wà òkè?
Màámi, kí ló dé gan-an? Mo ní kẹ́ máa lọ.
Èmi máa ní. Ọlájùmọ̀kẹ́, ó dá ọkọ mi. Tábàárì tó bá ń bí ẹ nínú, èmi mo bí ẹ, ó ò níyàá méjì. Ìwọ ṣàlàyé fún mi, màá wá àtúnṣe lórí ẹ.
Màámi, kí ló dé gan-an? Mo ní kẹ́ máa lọ.
Pàǹṣá ò fúnra, òun ló fi jáná. Ó dọ̀wọ́ ẹ̀yìn àgbààgbà o.
Ọ̀rọ̀ olórí Ọlájùmọ̀kẹ́ yìí náà ni. Ara alẹ́ báyìí ló máa mọ̀ láwùjọ o. Wèrè lára ta máa pè.
Ṣé yín ò rò pé ìwà tí olórí Ọlájùmọ̀kẹ́ ń wù, ṣé ẹ rò pé wà yìí ò dáa rárá ni? Ìyá wa, láàrin èmi àti yín, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi bóyá àgbà tẹ́ ẹ bí olórí Ọlájùmọ̀kẹ́ ní kékeré, bóyá bí sí
wí. Wọ́n ń dà láàmú tẹ́ ẹ ṣàkíyèsí.
Ìyálóde.
Ìyá wa.
Kí lẹ̀ ń sọ lẹ́nu? Ṣe bínú ààfin náà lẹ̀wà ńgbà tó bí àkọ́bí? Ṣẹ́ni tó bá jẹ́ alábìísí ńgbà tó bí àkọ́bí, ṣé kò ní í ṣe bẹ́ẹ̀? Ẹ́ àbẹ́ àmọ̀ nǹkan tó ń pè lábìísí wí. Mo bí yín. Ó dá onídìílé tèmi o, kò sí ohun tó jọ àbísí wí.
Ìyàwó, ẹ má bínú.
Èmi náà mọ̀ dájú pé ó lè má ní àbísínwín o, ṣùgbọ́n wọ́n ní ìwàkúwà báyìí la máa ń wá nǹkan tó sọnù. Ìdí ẹ̀ ni mo ṣe wá ń béèrè lọ́wọ́ yín, kémi gan lè fìdí ẹ̀ múlẹ̀ dáadáa wípé kò ní.
Olóyè, alátiṣe mi ló máa ti ṣe àárẹ̀. Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ wọn.
Bàbá sọkún, ó yẹ ká mọ̀ ríran. Mo ní bàbá sọkún.
Àgbàdo tẹ̀sù dá sí mi lágbàdá kí n máa yan lórí ẹ̀.
Kábíyèsí, kò wá dákẹ́ fọwọ́ lẹ́rán kí má wá nǹkan kan ṣe sọ̀rọ̀ olórí Ọlájùmọ̀kẹ́, because gbogbo ìwà tó ń wù yìí pátápátá bí ìsọlẹ́nu ni. Mo tún rò ó rò ó rò ó rò ó rò ó rò, mo rò débi wípé ọ̀rọ̀ ẹ̀ kò ṣojú lásán.
Kò ṣojú lásán. Ẹ wọ́n ló máa rescue mi, ó mọ̀ pé ọmọ ọjọ́ Monday bá ní òfin báyọ̀ ṣeré.
Kábíyèsí, kábíyèsí, ó dàbí ẹni wípé mi máa yọ̀ǹda yín kẹ́ lọ ní girlfriend níta.
Bí kò la fẹ́ di ẹ̀ táàrí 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 fún mi ká tó wà lọ gbé mi dé. Ṣáàjọra máa manage mi ṣe
Mo yọ̀ǹda yín ẹ lọ ní girlfriend.
Ẹ̀rọ máa ṣe bẹ́ẹ̀.
Èyí tó ń kàn ló máa mọ̀ pé nǹkan ń ṣe, nǹkan ń ṣọmọbìnrin yìí.
Kí ni mo sọ pé ó ń ṣe mí? Kábíyèsí, kí ni mo ní ó ń ṣe mí? Ṣé mo sọ fún yín pé nǹkan ṣe mí ni, kábíyèsí?
Kí ni? Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún olórí Ọlájùmọ̀kẹ́, ó fura sọ̀rọ̀ ara ẹ̀ ní nǹkan ṣe ẹ́.
Nǹkan ṣe ta ni?
Mọ́mì.
Ẹ já wèrè ni.
Ó gbá ọtí olórí àgbà.
Kábíyèsí, màá gbá lẹ́ẹ̀kan sí i tán bá tún sọ̀rọ̀.
Olórí, olórí, torí Ọlọ́run ẹ má bínú. Mọ́mì.
Ó ti dákẹ́ ẹnu ẹbẹ̀ yẹn.
Ẹ́, olórí Ọlájùmọ̀kẹ́, ó gbá etí mi.
Bẹ́ẹ̀ ni, ẹ tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ìyẹn ni wọ́n ó máa wò lẹ́yìn ẹyẹ. Ẹ wí fún wọn kí wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àṣẹ táyà bàbá pa ṣòun lábẹ́gẹ́. Mo lẹ̀ wí fún wọn kí wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Pálapàla, ìmí ẹran di bàbá Paul. Tí ìbá ṣe nǹkan náà, kí ni gẹ̀rẹ̀ rẹ̀? Báwo ni wọ́n ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ nílé?
Ìdáhùn mi ti di méjì báwọn.
Ẹjọ́ wà nù yàrá ni àbí?
Máa gbé yín débẹ̀. Ẹni tó ṣẹlẹ̀ rí, èmi ẹran di bàbá Paul. Ṣé bàbá Paul ti ń jẹ oúnjẹ ewúrẹ́ ni? Kọ́ máa gbé wáyà oúnjẹ ipò ẹ̀gẹ́ àbẹ́rẹ́.
Èmi ló ń bi léèrè yẹn o.
Ó yẹ jẹ́ kí n fòyún. Nọ́mbà 2, bí mi ṣe mọ̀ pé n ti ń ṣẹlẹ̀ nínú palace, etí ọba lè etí ọba lóko. Kì í ṣe ẹranko ní jẹ́bẹ̀, àwa tá à ń jẹ́bẹ̀ náà rè. Àbí tìlú kára bí ajere, gbogbo tí ń ṣẹlẹ̀ níbi tó ju wòsó, àwa mọ̀ mọ̀. Àmọ́ tí n bá já yín tán pátápátá mà, ìgbà tí prince ń bẹ princess, ẹni tí ìyá ẹ̀fọ́ yẹn létí, àtẹni tí ìyá ẹ̀ jẹ́ fọ́tí, tí wàá ń bẹ̀yìn pé kọ́ bá òun bẹ̀ ẹ̀ mọ́mì rẹ̀ pé ìfọ́tí ìyá òun fi ìgbà tí ń sá ti sún kà sí olórí àgbà létí pé orí wọn mọ̀ jàkúnlẹ̀ tó pé òun mọ̀wọ́ ìyá òun pé ọwọ́ dà pé olórí kéke àwọn náà ti sọ́fà kó tó di pé wọ́n wọlé ọlá ọwọ́ wọn yìí nígbà wọn gbá olórí àgbà létí mà olórí àgbà kọ́kọ́ pòyì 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 ibi títí àti bẹ̀bẹ̀ pé kójọ kọ́ mọ̀ jẹ́ kí mọ̀mọ́ pòyì kú pé kí mọ̀mọ́ dáríjì olórí kéke ibẹ̀ lèmi ti gbọ́ èmi ti ń fi sìn.
Èmi rò pé ṣìkà káàdì ìmọ̀ràn ni. Tó yẹ pé kò sí tó ṣẹlẹ̀ báyìí tó jẹ́ òkè tó.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ pátápátá.
Alaska, kí ló máa ń ṣe é ná? Ta ló gbéṣẹ́ rán ẹbí kó máa rojọ́ kí nínú palace pé olórí Ọlájùmọ̀kẹ́ gbá màmí létí?
Ìrò káàkiri sí báwọn ìyá wa ni mò ń sọ fún. Bí a sọ fún mọ̀mọ́ náà, mọ̀mọ́ padà mọ̀ náà ni.
Ṣẹ gbádùn ṣá? Alaska àbí kí ni wọ́n pè yín?
Àbíbá sí yọ̀tà àbí fọwọ́yìn mọ́mọ́.
Ẹ má jẹ́ ń bínú sí yín o. Ṣé ilé tó ń dùn fún wàrà àti fún oyin lẹ́yìn fẹ́ da ewúro sí àbí? Mọ́mì wọn nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́ wọn. Ẹ má jẹ́ kí n bínú sí yín o, dundun yín ti ń ní atájù.
Prince, wọ́n má wọrí tiẹ̀. Tẹ́lú bá ti pẹ́ nílé, alájọbí ni wọ́n máa bú mo dẹ̀ máa solution sọ̀rọ̀ ẹ̀.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Wọ́n gé lọ́wọ́ túbọ̀ lùkà ọmọ àlè jásíjásí. Lọ wábi gbogbo kó wábi kó gbogbo ara ẹ̀ dànù sí.
Grandma, ẹ má dànù jàre, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ oṣù.
Kó tó ṣorí kíkún bí ìfúwọ̀ padà ọjọ́ yá.
Bàbá sọkún, ó yẹ ká mọ̀ ríran. Mo ní bàbá sọkún, ó yẹ ká mọ̀ ríran. Àgbà kí wà lọ́jà, kó rọrùn tuntun wọ́. Mo ní ẹ̀yìn àgbà tí ń bẹ lọ́jà.
Gbélé wá sí ibi a lè máa nàgà wá mú.
Kábíyèsí.
Ìyálóde.
Ìlú òun tóbi títí kápá ọ̀rọ̀ má ka o. Ẹ nílò láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìyálóde, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ebo mọ̀ra àwọn ọmọbìnrin sí. Kò sí bí wà tó wà lọ́wọ́ wọn bó ti ṣe lè burú tó, bó ti ṣe lè jẹ́ ìwà ẹ̀gbin, ìwà ìdọ̀tí, ìwà àìlẹ́kọ̀ọ́, àìgbẹ̀kọ́. Kò sí bó ṣe lè pọ̀ tó. Tó o bá ń try láti correct wọn báyìí, èsì ọ̀rọ̀ kan náà máa máa fún ẹ. Wàá máa gbọ́ wọn ti gé àwọn létí lọ.
Ó ga o.
Ẹ máa mi, ká máa dúpẹ́ fẹ́ wẹ́yìn ìyá báyìí. Àwọn obìnrin tó wà ń tà ń sìn, wọ́n máa ń dáṣà kan, wọ́n ní no grief for anybody. Wọ́n á tún fi body language tó ní negativity sí.
Ìyálóde, ìdí ẹ̀ nìyẹn tí kábíyèsí fi ya òdì lórí ọ̀rọ̀.
Àbí?
Ní pé kábíyèsí ò mọ ohun tó lè ṣe. Ṣé bó ṣàṣọra fọwọ́ lẹ́ràn ẹ ṣáàjò fọwọ́ lẹ́ràn, àní kí nǹkan ṣá máa bàjẹ́.
Ẹ ṣe màmí.
Ó dáa.
Ìyálóde.
Kábíyèsí.
Ó yẹ ọmọ tó ń sunkún, ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀ o. Lórí ọ̀rọ̀ olórí Ọlájùmọ̀kẹ́ yìí, yíyọ ẹkùn mi kì í ṣe bí tó jọ o. Ká tó wá bu ni, ká tó yin ni. Ó ìpàdé dàbọ̀ ọjà, ṣá máa wò mí.
Kábíyèsí, ọ̀rọ̀ yín yé mi. Ṣé rí èmi náà, gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn ó yé mi. Ṣùgbọ́n nǹkan táwọn aráàlú ń sọ náà ni òun ló ń tó ń kàn ń sọ̀sọkúsọ tó ní wọn mọ nǹkan tí olórí Ọlájùmọ̀kẹ́ gbé fún kábíyèsí jẹ. Ló jẹ́ kí n tún máa wá.
Gbé nǹkan fọ́ bàálù jẹ, ọba bá lórí ohun gbogbo, ṣé lójú oorun nàbí lójú ayé? Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́là kì í ṣe níbí. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ọ̀rọ̀ olórí Ọlájùmọ̀kẹ́ nínú ààfin, àparò kan ò ga jù kan lọ, àfi tó bá máa gorí ebè. Nígbà kan rí, olórí ti gbé nǹkan ribiribi ṣe nínú ìgbésí ayé mi, tí mo á fi Ọlọ́run ọba Elédùmarè búra pé táyé bá ń jáyé, tí n bá dépò àwọn baba ńlá baba mi tí mo jọba, máa fi ṣèyàwó kejì, mi ò dẹ̀ ní ìgbà kan bínú sí.
Kábíyèsí, ẹ ṣe àdúrò lérí tó tó bẹ̀rẹ̀ fún obìnrin.
Màámi, kí ló dé? Ẹgbẹ́ a máa kẹ́ wọn, a máa gẹ̀ wọ́n náà ni.
Ìfẹ́ náà ni kábíyèsí nífẹ̀ẹ́ wọn.
Àfi kọ́kọ́ wọn lọ́rùn kó tó di pé wọ́n máa tẹ̀lé wa bí àgùntàn náà jà.
Ọ̀rọ̀ yìí rú mi lójú, ó rú ni lójú.
Aró níwọ̀n kó má bàa baṣọ jẹ́. A gbọ́dọ̀ ṣọ́ra fún ìlérí tá a bá fẹ́ ṣe lásìkò tínú ẹni bá ń dùn jù tàbí tínú ẹni bá ń bàjẹ́. Ìlérí tí kábíyèsí ṣe fún olórí Ọlájùmọ̀kẹ́, òun ló bu wọ́n lọ́wọ́ yìí tó fi di pé wọ́n kó sí páńpẹ́ abo. Ọbàjọ́ ló fi jẹ́ pé gbogbo ohun tọ́lájùmọ̀kẹ́ ń ṣe láàfin jẹ́ kábíyèsí kan fọwọ́ pa lórí. Wọ́n wá sọ lórí Ọlájùmọ̀kẹ́, wọ́n sọ daṣẹ̀ màálù láàfin.
Ẹ wò, ìgbà tí mo ṣàlàyé fún Lúkòsì, ó ní ṣé kò tó torí mi, ó ní ṣé kábíyèsí fún ara wọn, wọn ò mọ̀ pé àlùkà wà ní báyẹn ẹ̀rọ Ọlọ́run ni kọ́ tó ṣèlérí fọlórí Ọlájùmọ̀kẹ́. Ẹ wá gbọ́ ọ, ó tún wá sọ pé káyà fọlórí Ọlájùmọ̀kẹ́ lẹ́ o, tá a bá fẹ́ kàn dínú yọ̀ ká filẹ̀ ìwà tó wù yẹn, ká rọra máa mánéjì ẹ lọ bẹ́ẹ̀.
Ẹ ti mọ̀rọ̀ Olúkòsì tẹ́lẹ̀, kò sí nǹkan tí olórí Ọlájùmọ̀kẹ́ ṣe láàfin tí ò dáa pẹ̀lú àbòsí ẹ̀. Àmọ̀ràn tèmi rè, ẹ jẹ́ ká máa tu olórí Ọlájùmọ̀kẹ́, ká máa pa ni o, torí kó má bàa bàlújẹ́ mọ́ kábíyèsí lórí o. Ṣé ẹ sì mọ̀ pé ìbú àlọ́ tàun tàbọ̀ tànú ẹ̀, wọ́n bá perí ajá, wọ́n á perí ìkòkò tán fi sè. Wọ́n bá ṣe ń dákọ kábíyèsí, wọn ò ní yóò kọ àwọn olóyè náà sẹ́yìn o.
Ó wá dààmú mọ́ra sónú ẹ̀kọ́ rẹ̀.
Ah, mọ́ra.
Ẹ wo olóyè, ẹ bá ń sọ fún yẹ̀yẹ́ mi ọmọ yín, oúnjẹ yìí ti ń pẹ́ jù, kí ló dé wá dé?
Kí ló wá fẹ́ jẹ tí ò sí inú ilé mi? Oyè Yẹmí.
Ìyá wa, mo nírú kí ni ká ti pè yí sẹ́. Nílùú tó nábà tó
Ohun tó ń ṣọmọ yìí ò máa le. Ọkọ ọ̀run ní ìdáláàmú.
Ọkọ ọ̀run kò sí ní tójú òrìrì tí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́ kò sì lè jẹ́ gbẹ̀yìn. N tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí bàbá, kí lọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ ọkọ ọ̀run yìí tí òfin ní ìdá láàmú mọ́?
Ìyá wa, ọ̀nà àbáyọ wà.
Ẹ ṣeun.
Á gbẹ́bọ kàǹkà tí ń ka igun láyà. Tá a bá ti gbẹ́bọ kàǹkà tó ń ka igun láyà yìí, á wàá gbé lọ sóríta ibi tó bá mú. Tá a bá ti wá gbé lọ síbẹ̀, gbogbo àwọn ọkọ ọ̀run tí ń dà láàmú yìí, wọ́n padà lẹ́yìn rẹ̀.
Ẹ ṣeun bàbá, ẹ gbọ́ tẹ́ sọ pé ẹ fẹ́ gbé yìí. Tá a bá fẹ́ gbé ẹbọ yẹn, èmi ṣáà lè wà ńbẹ̀ kí n máa ṣàdúrà nídìí òòṣà tó máa fi gba ẹbọ.
Ìyá wa, èèwọ̀ òrìṣà, olórí ló gbọ́dọ̀ gbé ẹbọ yìí, ẹnìkan ni ò gbọ́dọ̀ fọwọ́ kàn rárá. Tẹ́ ẹ bá fẹ́ kí ọkọ ọ̀run tí ń dà láàmú yìí kó padà lẹ́yìn rẹ̀.
Bàbá, ń tẹ sọ́ọ̀lẹ̀ yìí lágbára, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Olórí kó wá gbẹ́bọ. Bàbá, ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ rárá. Tẹ bá mọ̀ tó ń ṣẹlẹ̀ bàbá, olórí tẹ̀ ń wò yẹn, ara ń kan bàjẹ́ bàjẹ́ lọ́wọ́ báyìí. Kódà èmi tí mo jẹ́ ìyá ẹ̀ gan, ó wojú mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹni tó ń wojú mi tára ń kan ni máa pè é pé kó wá lọ gbẹ́bọ? Bàbá, Ẹ já wọnà àbáyọ mi.
Ìyá wa, má jẹ́ ń tàn yín o. Ẹni tá a bá torí rẹ̀ pàdé ìwé níjẹ o. Àti wípé tá a bá rí tàgìrì àwọ̀ òwú o. Ẹ̀yin lẹ́wàá ọgbọ́n tẹ́ fi tù ú, tẹ́ fi rọ̀ ní gbogbo rẹ̀ bá níyànjú.
Àgbà kí wà lọ́jà kó rọrùn tuntun wọ́.
Kí ni eégún mi ṣe tí ò farojọ? Kí ni egbò mi ṣe tí ò wá mi? Màmí, ṣebí fún àǹfààní tèmi náà ni. Gbogbo ohun tẹ́ bá ní kí n ṣe pátápátá ni màá ṣe, torí pé gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ yìí kò yé mi fún ara mi.
Ọṣẹ ọkọ mi, ọmọ náà dàgbà, ọmọ á gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Àárú eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ó ṣèmí náà ńgbà tí mo kéré tán ní ìgbà yẹn ọkọ ọ̀run yọ mí lẹ́nu. Ìgbà náà lọ́hùn tán sọ fún màmá mi pé kán dẹrù ẹgbẹ́ fún mi. Àwọn màmá mi kún ṣe. Torí gbogbo ìgbà yẹn kọ́tọ̀kọ̀tàn tí mò ń ṣe ti pọ̀ jù. Mo kàn ń wà bí aláìbìkítà, mo kàn ń ṣe rándanrandan. Ṣé wá ní gbogbo ìgbà tí mò ń ṣe kọ́tọ̀kọ̀tàn yìí? Mi ò mọ̀ ọ́. Àwọn èèyàn kan máa ń complain pa mi. Gbogbo ohun tèmi dẹ̀ ń ṣe ń gbà yẹn mo rò pé n tó dáa ni, láì mọ̀ pé n tí ò dáa mò ń ṣe. Bí ìyá mi náà ṣe bọ́ síta lọ́jọ́ náà lọ́hùn rèé, tán wà túnṣe lórí ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́ ni kò tún ní gbérí mọ́.
Àmín.
Ogun yìí ti ṣẹ́. Níwọ̀n ìgbà tá a bá ti ṣe gbogbo nǹkan tán ní ká ṣe pẹ́rẹ́, ìwọ náà rí para á tù ẹ́, á dẹ̀ tù bá túṣẹ́ fún ẹ láṣẹ Èdùmàrè. O ṣé ọkọ mi, ọmọ akẹ́wọ̀ náà, òkú gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ ṣé màmí, ẹ kú ọ̀rọ̀ ọmọ, iṣu ọmọ á jiná fún oúnjẹ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ ṣé màmá.
Ìgboro ẹ̀yàn máa gírò, ẹ̀yàn máa gírò, ìgbòròrò ojòrógbó, aróró aróró, àgbàlagbà tó rò lọ́ fi jọba lélẹ̀ dá Ọ̀rúnmìlà lọ́jọ́ tó fẹ́ lọ tọ́ lóun làfẹ́ ìbò. Wọ́n ní kó gbọ́ irú ẹbọ ó rú, kó gbé tutù ọ̀pẹ kó tù, kó gbọ́ wàrà ẹbọ kó ha. Bàbá gbọ́ irú ẹbọ ó rú. Àróró àròró, àgbàlagbà tó rorò náà fi ń jẹ́ bá lélẹ̀ dífá fún Ọ̀rúnmìlà. Dúró, wọ́n ní ó gbọ́ irú ẹbọ ó rú, ó gbé tutù ọ̀pẹ ó tù. Ó yá gbélẹ̀ gbélẹ̀ báwọn, gbélẹ̀ báwọn. Ó yá bẹ̀rẹ̀ sí ní wúre, bẹ̀rẹ̀ sí ní wúre, máa wúre. Ọkọ ọ̀run tí dà ọ́ láàmú kó fi ọ́ lẹ̀ látẹ̀lé, kó rí láyé rẹ lò. Àṣẹ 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 wá, àṣẹ wá, àṣẹ wá. Kó tù kó bá kó tó di ọ̀run gúregúre. Gbogbo àdúrà tó ṣe kó lọ akọ ọ̀run tí dà ọ́ láàmú látòní ìlọ kó o má rí mọ́. Ó yá máa lọ báyìí, máa lọ. Má bójú wẹ̀yìn o, má bójú wẹ̀yìn o, má bójú wẹ̀yìn o. Fúnfún nìgínìgín, ọ̀sà fún nàrẹ́ nàrẹ́ o, olíwájú ìyẹn mi rè wájú, aláṣọ mi lásán o.
Alágídí àtàláìgbọràn, kí ló ṣẹlẹ̀ fún ẹ̀yin?
Olúwa mi, ebi ló ń pa wá.
Ebi?
Bẹ́ẹ̀ ni, ebi tó ń pa wá ò ń ṣe ebi kékeré rárá.
Ebi ní pa fún mọ́nàmọ́ná, ebi ní sì pa fún ikú.
Kàkà kí alájùmọ̀ kó gbéjọ wá fún ẹ̀yin, májèlé ló gbé lọ sí ìkóríta mẹ́ta pẹ̀lú babaláwo afúyẹ́.
Ṣámbàlà, ṣé ojú inú ẹ̀ àti òde ẹ̀ ṣó fọ́ ni tí ò fi mọ̀ wípé babaláwo afúyẹ́ ló pèsè májèlé tí mo gbé lọ sí oríta mẹ́ta? Èmi dẹ̀ ti ń retí ẹ láti lọ bá mi dá sẹ̀ríà fún un.
Má bínú olólùfẹ́ mi, má bínú, èmi ti ń retí fún ìwọ kí ìwọ fúnra ara rẹ wá kó wá ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún èmi. Má bínú. Àtòrí pàṣẹ.
Olúwa èmi, kí ẹ pẹ́ kí ẹ tó kú dànù tàbí kí ẹ tó kú ṣòfò fún àwa aṣíwájú ààrẹ kò
Ọ̀run mi ò gbọ́gọ́rùn ọdún èmi kì yóò kú. Pàṣẹ́dà.
Láì fọ́ lójú ọ̀tún tàbí tòsí olúwa mi, ó jẹ́ kí ojú yín méjèèjì ríran fún ẹ̀yin pé èmi rè níwájú yín olúwa mi.
Ó káre. Ní báyìí, èmi wá fẹ́ rán yín lọ sí òde ayé kí ẹ lọ dá sẹ̀ríà fún babaláwo èké, babaláwo afúyẹ́. Límò.
Sambala.
Ó yẹ kí ojú sọnà fún ìwọ wípé mo ní àlejò. Má jẹ́ kí n rí ẹ ní yàrá tọ̀dọ̀ tèmi lè ní o.
Wọ́n á níyan fún un nílé, wọ́n á máa da kàlámù fún un níta. Ọmọ ènìyàn olóorun bó ṣe rí.
Èmi àti ẹ ò kì í ṣẹgbẹ́.
Má wẹ̀yìn o, ètùtù rẹ ti gbà. Má wẹ̀yìn o. Fúfú ligiligi, ọ̀sà fún nọ̀rẹ́ nọ̀rẹ́ o. Olúwájú yẹmi rewájú. Alásọ mi lásọ o. Ìmàlẹ́ mẹ́mu títí ó ṣubú yẹ́gẹ́. Ó fìdí múlẹ̀ níbẹ̀ pẹ́pẹ́pẹ́. Yé! Pẹ́pẹ́pẹ́ yé! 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 Má wẹ̀yìn o! Má wẹ̀yìn o! Má wẹ̀yìn o! Yé! Yé! Ẹ̀gún ọ̀gbọ́dọ̀ náà babaláwo. Yé! Yé!
Ẹni bàbá ya bàtà fẹ́lẹ́fẹ́lẹ́. Mo lẹ́ni bàbá ya bàtà fẹ́lẹ́fẹ́lẹ́. Ìgbà ìyá.
Mo ṣiṣẹ́ gbà ó. Àtijọ́ tí mo ti ń ṣiṣẹ́ mi ìṣeré eléyìí rí o. Ah, olórí, gbogbo ara mi yóò jọ tèmi máa ń gbogbo san ara mi ni wọ́n ti lù dẹ̀. Àwọn ọkọ ọ̀run rẹ̀ yìí lágbára pọ̀. Wọ́n lù mí nígbà tí mo jágbà tó sẹ́ni. Wọ́n burú jù. Kà ní wọ́n.
Bàbá wo, kí lẹ̀ ń sọ lẹ́nu? Gbogbo tẹ́ ń sọ yìí ò yé mi. Gbàmígbàmí ò yàgbà. Ẹranko lé mi bò yọdẹ gidi.
Kì í ṣe bí kìnìún ìyá wa.
N tẹ́ ń sọ yìí ó jọ mí lójú. Ẹ mú gbọ́ nǹkan tó náà sọ ní kò yé òun. Kò yé mi gan fún ara mi. Tọ́mọ kàwọ́ pé kí lẹ̀ ń sọ lẹ́nu.
Àbí náà, mami, ṣé mo máa tún máa parọ́ mọ́ra mi ni? A ní mi ò mọ nǹkan kan nípa nǹkan tí bàbá yìí ń sọ. I said I don't know anything about it. Gbogbo tèmi ni pọ́n ní kí n gbẹ́bọ sílẹ̀, mo gbé sílẹ̀, mo dẹ̀ ń lọ, wọ́n ní kí n má bójú wẹ̀yìn. Mo ń lọ, mo kàn dẹ̀ déédéé gbáriwo ni. Gbogbo ọkọ tèmi ni pé báyé lára sacrifice ni. Mi ò mọ̀ báyé wọ́n nà wọ́n, mi ò mọ anything. Bí mo ṣe gbọ́ tí wọ́n ń sọ yé yé, èmi tún fọkàn mi ṣàmí ni.
Ah, olórí, ó mọ̀, ó mọ̀, ìwọ tó jẹ́ pé gbàgbà tí àtòrí àti pàṣọ ẹbọra ń bà mí tó ń fi mí ṣe yẹ̀yẹ́, ó dájú.
Àwọn wo ló ń jẹ́ pàṣọ, àwọn wo ló ń já tòrì? Mi ò ní mi ò mọ nǹkan kan. Màmí, ṣe ti rí nǹkan tẹ kó mi sínsìn? Ṣe ti rí ẹ̀yin lẹ kó mi sí gbogbo nǹkan tí bàbá yìí ń sọ báyìí nísìnyí?
Má bínú ọkọ mi. Sórí gbogbo tí bàbá wo sọ pátápátá ló yé mi. Ọbẹ̀ mi kú àgbà ni. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọwọ́ ẹ̀ mà ló kù sí. Gbogbo tí bàbá yìí ṣe òní pé kán gbà ẹ́ kúrò nínú wàhálà tó wà. Òun ló wá ń fi bàbá oníbàbá ló fi ń ṣe yẹ̀yẹ́. Ohun tẹ́mi máa gbẹ́ nímọ̀ràn ni wípé ọkọ mi, ohun tó ń ṣe ọ̀ máa ń ṣe nǹkan kékeré, má máa fojú kọ́mẹ́dì, wọ́n máa fojú kékeré wò ó. Ọ̀rọ̀ yìí báyìí ọwọ́ ẹ̀ ló kù sí o. Ọwọ́ ẹ̀ lọ̀rọ̀ yìí wà o. Ò ṣe ọkọ mi. Ìdí tó fi wà lọ́wọ́ ẹ̀ ni wípé sórí ká máa ṣètùtù nígbà àgbà tí ò bá ti ní lọ́kàn fún ara ẹ pé o fẹ́ yọ ara ẹ kúrò nínú ẹgbẹ́ yẹn, kò ní ṣeé ṣe. Ìwọ ni kò mú ọkàn gírí pé àná ẹgbẹ́ wọn yìí ó ti yọ ara ẹ kúrò, o ò fẹ́ ṣe pẹ̀lú wọn mọ́. Wọ́n á ní pé kódà àwọn bá ta bá ṣe àdúrà máa gbà.
Mami, ẹgbẹ́ báwo? A ní mi ò sí ní nǹkan kan, ẹgbẹ́ báwo?
Ó wà nú ẹgbẹ́, ó ti yẹ, ó wà nú ẹgbẹ́ ọkọ mi. Ṣó ti yẹ? N tá a ṣáà máa ṣe báyìí sìn, mú ọkàn gírí kó lè jẹ́ kí gbogbo táwa náà ṣe, kí bàbá yìí náà má jìyà gbé, n táwa náà ṣe kó lè bọ́ sí ẹ̀yà àṣeyọrí fún wa.
Káyọ̀ mi tiẹ̀ tí wàá mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe máa rí lélẹ̀. Èmi á ti mú fóònù mi dání.
Fóònù? Fún kíni?
Láti fi ya gbogbo nǹkan tí bàbá yìí ń ṣe ni.
Ó wá yà mí láti fi ṣe kíni? Ó wà yà mí, ó wà tọ́jú rẹ̀. Ọjọ́ tó bá tún wọ́n wò, ó tún máa wò ó máa fi mí ṣe yẹ̀yẹ́. Ṣé ẹ gbọ́ ìyá wa?
Wòyìn báwo?
Èmi fẹ́ post ẹ̀ sórí social media kí gbogbo àwọn fans tèmi rí ni, torí kò wọ́n rí ibi tí ẹbọra àti pàṣán àti gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, wọ́n rí ibi tó ti ń nàyàn rí.
Ó pòsì yà wá sẹ́ gbọ́.
Ẹ wo bàbá, wo, ẹ ṣáà má bínú. Kí ló ń sọ, for God's sake? Ẹ àwọn ọ̀pẹ social media yìí ló ń ba ayé yín jẹ́. Gbogbo tí ò tọ́, tí ò yẹ kọ́mọlúwàbí gbé sí orí social media, gbogbo ẹ̀ lẹ́ máa gbé síbẹ̀. Ẹ wà láṣìírí mọ́. Àṣírí tó kù lára yín kò ju pé tọ́ba bá yín jà ṣe pọ̀ nìkan lẹ̀ lè gbé síbẹ̀. Àmọ́ gbogbo sórí ayé yín látòkè délé orí social media yìí, gbogbo social media tẹ́ ń gbé gbá, gbogbo tó yẹ kẹ́ gbé síbẹ̀ tẹ́ ń gbé síbẹ̀, yóò lòún dá wàhálà sínú ayé yín. Ẹ wá ṣe tán, ẹlẹ́yìn kan ló ń ṣe yín. Ẹ̀yin lẹ́ ń ṣera yín, tẹ́ ẹ fi ṣera yín ló pọ̀ jù.
Màámi, ṣé bàbá eléyìí, àwọn eléyìí mọ̀ṣẹ́? Eléyìí bá mọ̀ṣẹ́, ṣé àpò ẹ̀ àtòrí àti pàṣán ṣán máa nà wọ́n? Màámi, ẹ wo, ẹjọ́ máa lọ jàre.
Olórí ẹjọ́ ẹ̀kọ́, ọmọdé ẹ ò mẹ̀là, ó lóun mẹ̀là pátápátá, ẹnu ẹ̀ ló wà ní. Èmi á ṣáà máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́ ní. Bàbá, ẹ gbà mí, ẹ ní bínú gbogbo ohun tó ṣe yẹn, ẹ fi yá lára mi. Èmi máa send owó sàkáǹtì yín. Ṣe wá rí, ẹ wá pé dókítà àbí kó gbé yín lọ sí hospital kan lọ treat yín dáadáa. Ọlọ́run máa náwó agbára sí yín, ẹ máa lálàáfíà.
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ speech, sọ̀rọ̀ speech, ọ̀rọ̀ àwo lélẹ̀.
Àwọn awo.
Ẹ̀bùrẹ́ nípa mi fira.
Ẹ fúnra o, mo ní pé ẹ fúnra o. Ẹjọ́ yẹ wá o, ẹ má ṣe fún wa ní gbódìdí sánmọ́ o. Bó bá ti rí ni ẹ sọ, mo ní bó bá ti rí ni ẹ wí. Ẹjọ́ yẹ wá o, ẹ má ṣe fún wa ní gbódìdí sánmọ́. Bó bá ti rí ni ẹ sọ. Ohun tó bá jòun náà fi ń wéhun, èpo ẹ̀pà lójọ́ kò sí ẹ̀ lírí. Mo lóhun tó bá jòun náà fi ń wéhun, èpo ẹ̀pà lójọ́ kò sí ẹ̀ lírí. Irú kí ni ká ti pè yìí? Ó jọ mí lójú. Mo nírú kí ni ká ti pè yìí sẹ́? Nílùú tó lábà tó níjòyè, bó bá ti rí ni ẹ sọ. Mo ní bó bá ti rí ni ẹ wí. Ẹ má ṣe fún wa ní gbódìdí ṣàmọ́ o o o o eh. Mo rè mọ̀ lérè ko ajáwẹ̀wò oróṣọ. Nílùú tó náà tó níjòyè, mo lájáwẹ̀wò oróṣọ. Ọ̀rọ̀ yìí fa mójútó, ó fa mójútó, ẹ̀yin àgbààgbà ìlú. Ẹ má ṣe ká ọgbẹ́nu.
Kí ni effrontery tó ní tó fi máa ta fóònù mi?
Wọmi irinṣẹ́ èṣù ni o, ó fi ń ṣe tí ò dánú wájú tọ́lọ́ àtànábì.
Mommy.
Yes.
Where's the TV?
I have sold the TV.
Ó lè ta. Kí ló ṣe é tó gbogbo aṣọ mi tó fàyọ báyìí? Ó mú gbogbo aṣọ mi, ó dẹ̀ gé báyìí, ó gé aṣọ báyìí, ó gé aṣọ báyìí, ó gé láì ṣapá, láì ṣapá.
Ìdí aṣọ rẹ̀ mọ̀ bá jẹ́ ni.
Wèrè ń ṣe ẹwà bí wọ́n ló ń ṣe wèrè.
Ṣòkòtò wo gbọ́dọ̀ kanlẹ̀ àbánibí ṣe wọ́ làwọn náà ṣe wọ́ ìjọ tó bá ti débi kókó ṣẹ̀dá àní láti jẹ́ nínú Ọlọ́run wọ̀ mọ́.
Wàá sọ mi létí, wàá sọ mi létí, àbí ó gbúgbó ni.
Kò kí n ṣe yín ni mi sọ pé mo fẹ́ sọ.
Ó tiẹ̀ lè sọ mi létí.
Kíkan wọ́n bẹ̀rẹ̀ kíkan sán jẹ́ létí.
Kò ní yọ.
Yé dadi yé adadi.
Níta fi wo ibi tí lẹ́bù rẹ̀ dé.
Gbogbo ọjọ́ ọ̀la yẹn wọ́n máa ń wo ní ibi.
Ẹ̀yin Christian la mọ̀ yín sí. Bọ́dá mi náà tó jẹ́ mùsùlùmí láti ilé mùsùlùmí láti wá. Àmọ́ a gba gbogbo kíní tó gbà mí sí, àwọn ò gbà mẹ́sìn.
Aṣọ funfun tó pọ̀ gbogbo eléyìí tó takora yìí, mi ò mọ ẹ mọ́. Ṣé o ti jọyìn àwọn ọlọ́ṣun ni?
Mo gba ìpè yín.
Ìpè yín méjèèjì wá ń dira yín lọ́wọ́.
Ṣe rí má bàa wo mi jẹ́, kò gbọ́dọ̀ bá wo aláwo jẹ́. Nígbà tá ẹ fẹ́ ká wo ti yín ọba jẹ́ o, ẹ má bá wo tọ̀dọ̀ tiwa náà jẹ́. Ṣèbó díbò kálukú ṣe ń ṣèṣẹ̀dá àti tiẹ̀.
Mo ti fẹ́ mẹ́lẹ̀ bí tí mo sún mọ́ rè.
Ṣé bí ẹ̀rọ tẹ́ wá síbí wá dànù sí ni? Kò sí wàhálà àti bá yín palẹ̀ wò ó, kò sí àtẹ̀yìn àtàwa. Ẹ̀rọ tó wà lẹ́ẹ̀tọ́ gbogbo àgànù sí.
Ẹ kò gbọdọ̀ sí Ọlọ́run pẹ̀lú mámọ́nì. Ó wá sọnù gbélé, ó ní a ti fi àáké lé gbogbo igi náà. Igi kíkì tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a ó pọ̀ sínú adágún iná.
Mímọ́ mímọ́ sÓlódùmarè, ojú
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.